Bàbá, ẹ kú Ètò ẹ pẹ́ fún àgbà yóò dálẹ̀ o.
Mo dá lóhùn.
Mo ní bàbá, mo ní bí ìlú ṣe di rúdurùdu yìí, tí ilé ayé tí ìlú ò rojú, tí ò rí kíní nǹkan náà mọ̀ fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún mi ọ̀mí pé gbogbo ìgbà lẹ́ máa ń tẹ́ mọ́ mi létí pé ọlọ́ọ̀ba ní ṣẹ̀dá o, ọlọ́ọ̀ba ní ṣẹ̀dá o, Ọlọ́run ò ní já sírin o, àní pàdé àgbákò. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tó ṣe máa ń sọ fún mi, ẹ̀ tó sọ fún mi pé tọ̀ kéèyàn máa pọn mí lẹ́dùngbẹ, èèyàn pọn mí lẹ́dùngbẹ ni bẹ́ẹ̀ ṣe máa fi sọ fún wa ni, bẹ́ẹ̀ ṣe máa sọ fún wa ni pé èèyàn pọn mí lẹ́dùngbẹ ni. Mo ní tí èèyàn bá wá fẹ́ pọn mí lẹ́dùngbẹ tí ó mọ lọ, tí sọ ọlọ́ọ̀bá ó mọ bọ̀, tí ó mọ lọ, tí ó mọ fi bọ̀ rí, ṣé àwọn nǹkan àgbà wà téèyàn lè ṣe sára, téèyàn ó ṣe ní eléyìí kì í ṣàyájọ́, ṣùgbọ́n tí ó ṣe sára tó yẹ pé ó ti wà nú ara rẹ̀ nù, tó wọ́n yìí bàjẹ́, so ò ní bàjẹ́, àjẹ́ ò ní bàjẹ́, ológun ò ní bàjẹ́, tí ó sì máa rọrùn fún un?
Ó wà.
Ó wà.
Ó wà. Báyé ṣe dá ló dá yóò máa dákẹ́.
Báyìí ṣe dáa.
Téèyàn lò lójú ogun tíbọn ọ̀tájò.
Ó lọ sójú ogun bí tẹ́ ti ń jà tó ń jagun.
Ẹ̀gbọ́n mi lò lójú ogun. Ọjọ́ kẹfà tó gbéyàwó ni wọ́n mú lọ láì kọ́ sí ogun tì. Ó sì lóṣù 8 lọ́hùn, kódà mọ́tò tó gbé lọ kò gbé wálé mọ́.
Ìmọ̀ rẹ̀ ọlọ́run, ṣùgbọ́n ń bọ̀ wálé.
Ó sì dé, ìbọn ọ̀tájò.
Ìbọn ò tájò.
Láyé ogun ojúkú ni, kì í ṣe ogun yẹ̀súyẹ̀sú tó fi dé. Àmọ́ ẹni tí ò bá ti tó bá ti lò ó kò ní máa hùwà ẹ̀ṣẹ̀ o, torí ẹ̀ṣẹ̀ ni máa ń fa kú. Gbóògùn ti wò jẹ́ tó, téèyàn bá hùwà ẹ̀ṣẹ̀, Ọlọ́run á máa mú yàn.
Bàbá, bíi pé nísìn, bí ìwẹ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ sọ ni pé irú ẹni tó bá ti lò ó tó bá fi tó bó lẹ́ni èèyàn ṣe fi síná.
tó máa lọ ní wà A máa fìkan bí àṣàlá kì bọ̀ mú.
Èèyàn ó ti bọ̀ mú.
Tó bá ti bọ̀ mú, yóò rìn wọnú òkun lọ, yóò máa wọ́ lọ bí ejò tó fi lọ rèé jòkó síyàn nínú.
Téèyàn bá ti fi sínú, yóò tó bá ti rọ́nà nínú mú, yóò wá tí ó wá yóò mọ wọ́ lọ bí títí tí yóò mọ wọ́ lọ bí ejò títí tí ó fi wọ Yóò wọnú èèyàn lọ.
ìfúnra rẹ̀ tó fi lọ jòkó. Tó bá jòkó, kò í ṣóńdè, kì í ṣe àgbékọ̀.
Ó ti wà nínú ara.
Ẹni bá wà nù ara, béèyàn bá wà ń hòhò, ọkùnrin ló sì wà o, kì í ṣobìnrin mọ́.
Tí ò gbé nǹkan kan, tí ò gbé tó kàn wá
Agbára lọ́wọ́n tó ní ayé tó ní ọ̀run aláṣẹ̀ṣe tó dá lẹ́lẹ̀.
Tó bá ti fi sí.
Tí ò bá ti ṣèké o.
Tí ò bá fi ṣèké, bàbá, ibi tí mo lọ nu tí ò bá fi
tó bá ti lóòótọ́ pẹ̀lú ẹ̀ rárá o, gbé ń lọ bìkan nígbà ìmọye kò ní kó aburú.
Tó bá ti tó lò tó wá, yóò wá hàn bàbá eléyìí ò ṣe eléyìí ṣe yóò wá, yóò ẹni tó kanlẹ̀ wá, yóò fọjọ́ lẹ̀, yóò wá bá ẹni eléyìí, yóò wá bá ẹni bùbá lélẹ̀, torí eléyìí gan ẹ̀yin eléyìí.
Tó bá ti lówó lọ́wọ́ àbùkù.
Náà ni mo sọ, mo ní yóò wá bá ẹni kalẹ̀ ní tẹ́ lò fún ẹ lò fún, kò sí wàhálà, kò sí.
Tá a bá ti fa lówó, à ń mú kó.
Ṣùgbọ́n kò gbọ́dọ̀, bàbá ẹni kò gbọ́dọ̀ fi ṣèké bíi pé kó lọ fi jalè.
Torí gbàdá bá ti fún yàn ní nǹkan tó dáa, ó máa rí hùwà ẹ̀ṣẹ̀.
jalè wọn fi jalè. Torí kí n là
tá a bá yanjú rẹ̀ fún yàn, Àwa là á lẹ́sẹ̀ lọ́rùn.
bàbá. Bẹ́ẹ̀ ni.
Bọ́dà bá sọ fún yàn, tó bá lọ dalẹ̀, ilẹ̀ máa dá o.
Bàbá, tó bá lọ dalẹ̀, ilẹ̀ ó dá. Torí sọlá la ní kó fi sọ àbí kó lọ fi ṣe nǹkan míì.
Kò gbọ́dọ̀ bẹ́lẹ̀ wá fi jí ìkíní nǹkan kó máa hùwà tí ò dáa. Wọn fi ṣèyàn.
Wọn fi ṣe é.
Ọdẹ tó bá jẹ́ pé wọn bí tí wọn kọ́ lọ́dẹ kò mú nǹkan èèyàn. Tọ́dẹ bá ti ń jí nǹkan, ikú ẹ̀dá ní máa kú. Lọ́dẹ fi jalè. Ọdẹ tó bẹ́rẹ̀ ló tàkúté tó tú kì í ṣọdẹ, olè nu.
Bàbá olóyè.
Ọ pẹran síbẹ̀, torí tó o bá pa síbẹ̀, ó lè jásẹ̀ tó pẹ́ran sí ọdẹ kan tó wà bẹ̀ fún ló gbẹ́ran àwọn. Ọdẹ gbọ́dọ̀ pa ẹran ẹlẹ́ran síbẹ̀, tó bá bá ló tàkúté, yóò fi adìẹ ha lẹ́nu, ó ti mọ̀ pé ọdẹ tó kọjá nìyí ló pa.
Bàbá yóò pa, yóò bẹ ọdẹ ẹgbẹ́ rẹ̀, ọdẹ ẹgbẹ́ rẹ̀ yòókù yóò bá pa nǹkan, yóò pa ẹran. Tó bá ti wá pa ẹran síbẹ̀, tó bá ti pa, wọ́n ti mọ̀ pé, ṣùgbọ́n ilé tó bá jólè ni yóò kàn tú lọ́n tiẹ̀, yóò tú lọ.
Tó bá ti tú lọ, ọ̀ràn ló ikú èsì ní òkú.
ó dolè nu, ó ti Kú burúkú ní òkú torí ó ti dalẹ̀, ti dalẹ̀ awo.
Tó bá bẹ́ẹ̀ lábẹ́ ẹ̀bìtì, tó bá tu igi ní òdà pa.
Bàbá, ẹni téèyàn bá bẹ̀rẹ̀ lábẹ́ ẹ̀bìtì ẹ̀bìtì tán máa ń dẹ bí tán máa ń dẹ tán máa fi mẹ́ran.
tó bá Tí bá ti ń jí ẹran ẹ̀bìtì, níjọ́ tí ó bá kú, igi ní òdà pa.
Kábíyèsí Ọlọ́run.
Téèyàn bá ń tu ẹran lójú wáyà wáyà, yóò pokùnso kú ni. Bí a ṣe kó àwa lọ́dẹ nù.
Èèyàn gbọ́dọ̀ máa jí ẹran lẹ́ran tú.
Àyè gbọ́dọ̀ dánwò.
Lójú wáyà ni o, lójú tàkúté ni o, lójú Ọdẹ mú nǹkan ní nǹkan.
Ọdẹ ìlú òkè nìkan. Ṣé bí apọdẹ ó lè dúró lábà alábà kó jẹṣu, iṣu tó jẹ kù yóò fi bẹ̀, kò ní mú lọlé.
Wọ́n fi lè mọ̀ pé ibi ló pa á.
Wọn bẹ ló pa.
Tó jẹun tí ó jẹ tán ó sì fi
Kì í ṣe kó wá kó jẹun tó jẹ tán, kó wá tó wà tí ó rè jẹun lẹ, ó ti dolè báwọn.
Àbí kó bọ́ sínú ara ọkọ̀ alágbàdo alágbàdo, kó jẹ́ àgbàdo tán, kó tó mú, kó tó di lọlé, kó tó lọ tà á, eléyìí tán pè lólè nù.
Kó máa
Bàbá, ẹ ṣé wa, àgbà yín ò dalẹ̀, ẹ pẹ́ fún wa o. Ẹ ṣé o.